Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Kano ló ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún Emir àná ní ìlú Kano. Ìròyìn yàjóyàjó ló ti sọ di mímọ̀ wípé gómìnà Fubara ló ti jáwé olúborí ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn látàrí bí ilé ẹjọ́ náà ṣe dá ẹjọ́ méjì èyí tí wọ́n gbé kọ́ lọ́rùn nù. Bákan náà, àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NSDC ni wọ́n ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ń léwájú nípa ti àkọsílẹ̀ àrùn kọ́lẹ́rà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ajìjàgbara IPOB Nnamdi Kanu, Ejimakor, ló ti sọ di mímọ̀ wípé ó nídìí pàtàkì kan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti má yọ̀ǹda Nnamdi Kanu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan ẹni tí ó de ọmọ rẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú ohun tí a mọ̀ sí ṣìn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ló ti kọ̀ láti tẹ́wọ́ gba ìwé ìfipòsílẹ̀ èyí tí alákòóso kan kọ wá síwájú rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù obìnrin 14 ni wọ́n ti gúnlẹ̀ síbi ìpàgọ́ wọn lórílẹ̀-èdè Spain. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, lórí ẹ̀rọ ayélujára TikTok bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú NNPP ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, Hashim Dunguruwa, ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má dá sí ọ̀rọ̀ ipò emir èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ náà. Bákan náà ló na ìka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti ń dàbàrú bí àwọn ètò yẹ ṣe kó máa lọ ní ìpínlẹ̀ náà látàrí bó ṣe ń kan emir àná, ìyẹn Aminu Ado Bayero, nípa fún àwọn ará ìpínlẹ̀ Kano. Ó sọ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣe gbogbo eléyìí látàrí wípé òun àti Aminu Ado Bayero ni wọ́n jọ ní ìtàn ilẹ̀ Yorùbá papọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kano lánàá wípé àwọn àṣeyọrí tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ ti gbé ṣe ní ìpínlẹ̀ Kano ló jẹ́ èyí tí wọn kò lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn láàrin ọdún kan tí wọ́n gorí àlééfà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé báwo ló ṣe yẹ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe ìdáàbòbò fún Emir Bayero, ẹni tí wọ́n ti rọ̀ lóyè pẹ̀lú àwọn ìṣọ́ ọmọ ológun àti ọlọ́pàá tó fi mọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n fi rọ̀gbà yíká kí ẹ̀gbin kan má bàa ta lé lórí. Ó wá pàgì ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣọ́ra ṣe nípa ti bí yóò ṣe ń dá sí ọ̀rọ̀ náà, bí bẹ́ẹ̀ kọ́ yóò ṣe ìpalára fún un nípa ti ìlépa rẹ̀ níbi ètò ìdìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn lọ́dún 2027. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé bí nǹkan ṣe dúdú lọ́wọ́ yìí, òun rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má ṣi ẹsẹ̀ gbé nípa ti ọ̀rọ̀ èyí tó ń dá sí ní ìpínlẹ̀ Kano, àti wípé ó ní torí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti Bayero yìí ni wọ́n jọ ní ohun tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá lára ló ṣe jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe àtìlẹ́yìn fún ní gbogbo ìgbà. Ààrẹ fún alága fún ẹgbẹ́ NNPP ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ló wá sọ di mímọ̀ lákòótán ní pé àwọn nǹkan wà tó dàbí àtúnṣe tí àwọn yóò gbé ṣe ní ìpínlẹ̀ náà nípa ti ìwé òfin ìpínlẹ̀ Kano.
Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sí ìlú Port Harcourt ni wọ́n ti da ẹjọ́ kan nù èyí tí wọ́n kọ tako ẹni tí ń ṣe gómìnà tó wà lórí oyè, gómìnà Fubara. Àwọn alága ìjọba ìbílẹ̀ méjì tí wọ́n jẹ́ olóòtítọ́ sí alákòóso olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni wọ́n kọ ọ̀rọ̀ ẹ̀sùn yìí lọ sí ilé ẹjọ́ láti gbéná wojú gómìnà Fubara lẹ́nìí níbi tí wọ́n ti ń ṣe ẹjọ́ náà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti mú ẹjọ́ èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ilé ẹjọ́ gíga lọ́sẹ̀ tó kọjá láti fi ṣe ìdájọ́ tí ó wáyé lónìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ̀sùn méjèèjì tí àwọn alága ìjọba ìbílẹ̀ yìí kọ wá láti fi tako gómìnà Siminalayi Fubara ni kò ní ẹsẹ̀ nílẹ̀, torí náà ni àwọn ṣe da ẹjọ́ náà nù ní òní tí ń ṣe ọjọ́ Ajé. Àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, NCDC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Èkó ni wọ́n ń léwájú nípa ti àkọsílẹ̀ àrùn kọ́lẹ́rà èyí tí ó ti gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àkọsílẹ̀ yìí ló wà lójú òpó ayélujára ti àjọ NCDC. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé láti nǹkan bí ọ̀sẹ̀ 25 tí àrùn náà ti bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpínlẹ̀ Èkó ni àwọn ti ṣe àkọsílẹ̀ àrùn tí iye rẹ̀ tó 104, nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú pé eléyìí ló jẹ́ kí ó fi hàn wípé ìpínlẹ̀ Èkó ló ń léwájú nípa ti àkọsílẹ̀ náà. Bákan náà ló sọ di mímọ̀ pé àkọsílẹ̀ ikú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ti rí gbà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ní àkọsílẹ̀ méje, nígbà tí ìpínlẹ̀ Katsina ní àkọsílẹ̀ ẹyọ kan. Wọ́n ní lóṣù tí ó kọjá, ìpínlẹ̀ Èkó lásán ni wọ́n ní àkọsílẹ̀ àfúrásì èyí tí ń ṣe àrùn kọ́lẹ́rà èyí tó pọ̀ níye dáadáa. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé ìpínlẹ̀ Ògùn ló ní 19, ìpínlẹ̀ Rivers ló ní mẹ́sàn-án, ìpínlẹ̀ Katsina ló ní mẹ́jọ, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní méjì, ìpínlẹ̀ Abia méjì, Bayelsa méjì, Sokoto méjì. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo ìgbìyànjú ni àwọn tí ń ṣe báyìí láti ti ọwọ́ àjàkálẹ̀ àrùn ìyẹn kọ́lẹ́rà bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn àlàkalẹ̀ ètò tí àwọn tí ń gbé ṣe lásìkò yìí láti rí pé ọ̀rọ̀ àrùn kọ́lẹ́rà lórílẹ̀‐èdè Nàìjíríà ó di ohun ìgbàgbé. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Ejimakor, ló ti sọ di mímọ̀ wípé òun ti mọ ìdí pàtàkì tí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti má fi Nnamdi Kanu sílẹ̀ láti máa lọ sí ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó nítorí wọn kò fẹ́ fi ìdí rẹmi ní ilé ẹjọ́ pẹ̀lú gbogbo ẹ̀rí àrídájú èyí tí ó wà ní ìkàlẹ̀, tí wọ́n sì mọ̀ wípé Nnamdi Kanu yóò jáwé olúborí. Ó sọ eléyìí di mímọ̀ wípé àsìkò ti wá tó báyìí o láti tẹ̀síwájú nípa ti pípè fún òmìnira olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Ó sọ di mímọ̀ sí iwájú wípé Nnamdi Kanu òun ni kò ní ẹ̀ṣẹ̀ kan lọ́rùn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mú ní pàápàá wá sí ilé ẹjọ́ nígbà tí wọ́n gbé wá láti orílẹ̀-èdè Kenya. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ sí iwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti fi Nnamdi Kanu sílẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí tó jẹ́ máa jẹ́mi nìṣó èyí tí wọ́n rí gbà láti ilé ẹjọ́. Lákọ̀ọ́kọ́, ó ní Nnamdi Kanu ni wọ́n rí ọwọ́ tó ní ọdún 2015 tí wọ́n sì gba onídùúró rẹ̀ ní ọdún 2017, ṣùgbọ́n ó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ láti lọ sí òkè òkun lẹ́yìn tí àwọn ọmọ ológun ṣe ìkọlù sí ilé rẹ̀ ní ìlú Abia. Bákan náà ló wá sọ di mímọ̀ pé lẹ́yìn ìgbà náà ni wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé, ìyẹn ní ọdún 2021 ní orílẹ̀-èdè Kenya. Wọ́n ní láti ìgbà náà ni Nnamdi Kanu ti wà ní àgọ́ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tó ti ń jẹ́ ẹjọ́ lọ́tún lọ́sì. Gẹ́gẹ́ bí Aloy Ejimakor ti ṣe sọ di mímọ̀, ó ní ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ó ní kò jẹ̀bi àwọn ẹ̀sùn lóríṣiríṣi èyí tí wọ́n fi kọ́ lọ́rùn.
Arákùnrin kan ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti rí ọwọ́ tó ẹni ọdún 30 tí wọn kò tí fi orúkọ rẹ̀ léde. Wọ́n ní arákùnrin yìí ló so ọmọ rẹ̀ pẹ̀lú ṣéènì onírin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí ọwọ́ tó. Wọ́n ní arákùnrin yìí ni wọ́n ti mú fún irúfẹ́ ẹ̀sùn báyìí ní nǹkan bíi 50 ọdún sẹ́yìn. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Ahmed Wakili, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé òní nígbà tí wọ́n mú ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú ṣíṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọ kéékèèké ní ọjọ́ keje oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé nígbà tí wọ́n mú ẹ̀sùn náà tọ̀ àwọn wá ni àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ni àwọn sì rí ọwọ́ tó arákùnrin náà ní ìjọba ìbílẹ̀ Gaida ní ìpínlẹ̀ Bauchi gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí pé ó so ọmọ náà mọ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adamu Mahmuda, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Jumba. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé nínú yàrá náà ni àwọn ti rí ọmọ yìí tí wọ́n ti so lọ́wọ́ àti lẹ́sẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti ṣe ìrànlọ́wọ́ fún ọmọ náà láti ọwọ́ bàbá náà. Wọ́n ní àfúrásì náà ló ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ìyẹn ọmọ tí ọ̀rọ̀ náà kàn ló sọ di mímọ̀ wípé ìyá òun àti bàbá òun ni wọ́n ti túká fún ọjọ́ bíi ọdún 5 sẹ́yìn, èyí tí ìyá rẹ̀ ti lọ fẹ́ ẹlòmíì. Ó ní gbogbo ìgbà tí òun bá fẹ́ lọ sí ọ̀dọ̀ ìyá òun ni bàbá òun máa ń sọ fún òun pé kò sí ọ̀nà. Eléyìí ló jẹ́ kí bàbá òun wá de òun mọ́lẹ̀ ní pé òun kò ní fún láǹfààní láti yọjú sí ìyá rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ló ti kọ̀ láti tẹ́wọ́ gba ìwé ìfipòsílẹ̀ èyí tí ẹni tí í ṣe alákòóso Gabriel Attal ó kọ wá sí iwájú rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ pé alákòóso Attal yìí òun ló fi èròǹgbà rẹ̀ hàn láti fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso ní orílẹ̀-èdè náà lẹ́yìn àbájáde ètò ìdìbò èyí tí ó wáyé ní orílẹ̀-èdè France. Bí ẹ kò bá gbàgbé wípé ẹgbẹ́ òṣèlú Attal ni wọ́n kùnà láti jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé gbẹ̀yìn. Eléyìí ló jẹ́ kí alákòóso Attal rò ó lọ́kàn ara rẹ̀ wípé òun yóò fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso àgbà ní orílẹ̀-èdè France. Bí ẹ kò bá gbàgbé ní pé alákòóso Attal yìí òun ló fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí alákòóso ọ̀dọ́mọdé tó gorí àlééfà náà lẹ́ni ọdún 34. Ní báyìí Macron ló ti wá rọ Attal ní pé kí ó tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ rẹ̀ títí dìgbà tí àwọn yóò fi parí àsìkò wọn gẹ́gẹ́ bí ìṣèjọba ààrẹ Emmanuel Macron lórílẹ̀‐èdè France. Lákòótán ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù mẹ́rin obìnrin ni wọ́n ti gúnlẹ̀ síbi ìpàgọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àwọn obìnrin Super Falcons ní ìlú Sevilla lórílẹ̀-èdè Spain. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti dé sí ilé ìtura kan tí wọ́n pè ní Barcelona Master Castle Golf ní ìlú Sevilla. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù obìnrin 12 ni wọ́n ti wà ní ibi tí wọ́n dé sí ní ìlú Sevilla tí wọ́n sì jẹ oúnjẹ àárọ̀ lẹ́ni tí ń ṣe ọjọ́ Monday. Lára àwọn agbábọ́ọ̀lù náà láti rí Rasheedat Ajibade, aṣọ́lé Chiamaka Nnadozie, Tochukwu Oluchi àti àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn bíi Chidinma Okeke, Nicholas Penny, àwọn agbábọ́ọ̀lù àárín gbùngbùn Christy Ucheibe, Toni Payne, Deborah Abiodun àti Jennifer Echegini. Bákan náà ni a ti rí àwọn agbábọ́ọ̀lù bíi Esther Okoronkwo, Morufa Ademola àti Gift Monday, Onachi Ohale, Michelle Alozie ní gbogbo wọn ni wọ́n sì ń retí báyìí kí wọ́n gúnlẹ̀ ní èní tí í ṣe ọjọ́ Ajé. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons ni wọ́n ṣe ìgbáradì fún ìdíje Olympic Games níbi tí yóò ti máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France ní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ìpè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kẹta pẹ̀lú orílẹ̀-èdè Spain, Japan àti Brazil. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ẹni tí ń ṣe alága gbogbo fún ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Kano ló ti fi ẹ̀sùn kan ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń dá sí ọ̀rọ̀ oyè emir ní ìpínlẹ̀ Kano. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Port Harcourt ni wọ́n ti da ẹjọ́ méjì nù èyí tí wọ́n kọ wá tako gómìnà Siminalayi Fubara. Àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NSCDC ni wọ́n ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ń léwájú nípa ti àkọsílẹ̀ àrùn kọ́lẹ́rà tó gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò fún olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, Aloy Ejimakor, ló ti sọ ìdí pàtàkì tí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti má fi Nnamdi Kanu sílẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ló ti bá arákùnrin kan ẹni tí ó so ọmọ rẹ̀ mọ́lẹ̀ bí ẹran ìso. Lẹ́ka ìròyìn eré, lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ló ti kọ̀ láti tẹ́wọ́ gba ìwé ìfipòsílẹ̀ èyí tí alákòóso Attal kọ láti fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso. Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ló ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù obìnrin 14 ni wọ́n ti gúnlẹ̀ síbi ìpàgọ́ wọn ní ìlú Sevilla lórílẹ̀-èdè Spain ṣáájú ìdíje Olympic Games. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàǹtẹ̀.